Lọ́jọ́ 18 oṣù kejì ọdún 1977, ẹ̀kọ́ lẹ̀ dáadáa o. Ọjọ́ 18 oṣù kejì ọdún 1977, ìyẹn the 18th of February 1977, ìní ìṣẹ̀lẹ̀ tó mì gbogbo Nàìjíríà títí máa ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni ìròyìn náà ó tó mì gbogbo àgbáyé títì nígbà tí àwọn olóṣèlú, tí àwọn sójà tí wọ́n dáná sun ilé Fẹlá tó wà lágbègbè Mùṣín ní ìpínlẹ̀ Èkó, tí wọ́n sì tún ju ìyá ẹ̀, arábìnrin Ransome Kuti, tí wọ́n sì tún ju ìyẹn Fúnmiláyọ̀ Ransome Kuti, tó tún ju ìyá náà sílẹ̀ láti orí ilé orí òkè alájà méjì. Lásìkò tá à ń sọ yìí, ọ̀kan pàtàkì lára àwọn olórin tí wọ́n ń rọ́wọ́ mú dáadáa tí àwọn ń tàn ní Fẹlá Aníkúlápó Kútì, tó sì máa ń forin ẹ̀kọ́ ìwà àbàjẹ́, pàápàá láàrin àwọn ìjọba. Ní gbogbo ìgbà tá a sì ń wí yìí, àwọn ológun ló ń ṣèjọba ò, tí wọ́n sì kórìíra Fẹlá púpọ̀ nítorí kì í bẹ̀rù láti forin tú àṣírí wọn tàbí sọ̀rọ̀ sí wọn ṣàkàṣàkà. Ṣá ò, lọ́dún 1977 tá à ń wí yìí, Fẹlá ṣe orin kan tó ní gbogbo ìlú, èyí tó bí ìjọba Nàìjíríà lábẹ́ ọ̀gágun Olúṣẹ́gun Ọbásanjọ́ nínú púpọ̀. Àwọn sójà orílẹ̀-èdè ní Fẹlá ṣe rẹ́kọ̀dù tó pè ní Zombie fún láti fi yẹ̀yẹ́ wọn. Fún àǹfààní àwọn tí kò mọ̀ tó mọ̀ zombie, ohun tó túmọ̀ sí ni pé kéèyàn kàn wà bọ́rọ̀ gidi láì lọ́pọlọ, tó jẹ́ pé ibi tí wọ́n bá darí irú ẹni bẹ́ẹ̀ sì ni yóò máa lọ. Ọ̀rọ̀ àbùkù yìí gan-an ni Fẹlá fi ṣàpèjúwe àwọn sójà Nàìjíríà. Bẹ́ẹ̀ ló jẹ́ kó di mọ̀ nínú orin ẹ̀ pé wọn kò lè dá inú rò àti pé ibi tíjọba bá tì wọ́n sí ni wọ́n máa ń lọ. Bórin ìṣèjáde ó jẹ́ ìtẹ́wọ́gbà púpọ̀, bẹ́ẹ̀ làwọn èèyàn fẹ́ràn rẹ̀ kọjá sísọ, tí ó sì ń fi àwọn sójà ṣe ẹlẹ́yà. Ṣùgbọ́n níṣe ni inú bí àwọn sójà, tí ó sì bẹ̀rẹ̀ sí ní máa kó àwọn tó ń ta kísẹ̀ẹ̀tì náà. Kódà ẹni tó bá ń gbórin náà níta gbangba, níṣe náà máa ń gbé onítọ̀hún. Orin yìí jẹ́ káwọn sójà ní Fẹlá sínú púpọ̀, tí wọ́n sì ń wá gbogbo ọ̀nà tí wọ́n fi máa kọ́ lẹ́kọ̀ọ́. Fáǹfààní àwọn ọmọ àsìkò yìí, pàápàá àwọn tó wà nílé ìwé tàbáwọn tó fẹ́ lọ abala yìí fún iṣẹ́ ìwádìí, Fẹlá ní ilé kan sí nọ́mbà 14A Agége Motor Road, lágbègbè Ìdí-Òro ní Mushin yan ní ìpínlẹ̀ Èkó. Kalakuta Republic ni wọ́n ń pè eléyìí. Ìdí tí Fẹlá fi ń pè ní Kalakuta Republic ni pé ó ní ilé náà dàbí ilé ìjọba ni, àti pé òun ní ààrẹ ibẹ̀, tóun náà sì ń ṣèjọba àròhun ìyẹn pé òun kò sí lábẹ́ orílẹ̀-èdè Nàìjíríà yìí. Gbogbo àwọn ọmọlẹ́yìn Fẹlá, àwọn obìnrin tó bá ń kọrin, àwọn òṣìṣẹ́, àwọn ọmọ, àwọn mọ̀lẹ́bí àti ìyá ẹ̀ tó jẹ́ akọni obìnrin àjìjàǹgbara ni, ìyẹn Fúnmiláyọ̀ Ransome Kuti, ni wọ́n ń gbé inú ilé yìí, tí ilé ọ̀hún sì dàbí ẹrù jẹ̀jẹ̀ fún ìjọba, ṣùgbọ́n tó dàbí ilé àánú fáwọn mẹ̀kúnnù, nítorí Fẹlá ń dá ṣèjọba ẹ̀ níbẹ̀ ni, tí kò sì fààyè gba ìrẹ́jẹ tàbí ìyànjẹ níbẹ̀. Àwọn nǹkan tí Fẹlá ń ṣe yìí kò dùn mọ́ ìjọba ọ̀gágun Ọbásanjọ́ àti igbákejì ẹ̀, ọ̀gágun Shehu Yar'Adua nínú, tí wọ́n sì ń wọ́ ọ̀nà láti fààyè hàn Fẹlá. Ọjọ́ 18 oṣù kejì ọdún 1977 tá à ń wí yìí, èèyàn the 18th of February 1977, iná màráyè kọ Fẹlá lẹ́kọ̀ọ́ tí kò lè parẹ́ nínú ìtàn, nígbà táwọn sójà bíi 1,000 láti báràkì Àbàtì tó wà ní Sùúrùlérè lẹ́kọ̀ọ́ ni wọ́n ya wọnú ilé Fẹlá, ìyẹn Kalakuta Republic táwọn wí yìí, tí wọ́n ṣe àwọn tí wọ́n bá nínú ilé náà níṣekúṣe. Kódà wọ́n tó fipá bá àwọn obìnrin tó wà níbẹ̀ láṣepọ̀, tí wọ́n sì dáná sun ilé ọ̀hún. Yàtọ̀ sí pé wọ́n ṣe Fẹlá náà báṣubàṣu, èyí tó burú jù ní bí wọ́n ṣe ju Fúnmiláyọ̀ Ransome Kuti, ìyẹn obìnrin tó kọ́kọ́ wa mọ́tò lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ ìyá Fẹlá, sílẹ̀ láti ojú fèrèsé ilé alájà méjì, tí ẹsẹ̀ ìyá náà sì kàn án. Kódà ibi ìṣẹ̀lẹ̀ náà ni akọni obìnrin yìí ló gbà lọ sọ́run àpàpàǹdodo. Ariwo kékeré kọ́ níṣẹ̀lẹ̀ yìí dá sílẹ̀ ní Nàìjíríà àti káàkiri àgbáyé, ṣùgbọ́n níṣe làwọn oníròyìn bẹ̀rù láti gbé ìròyìn náà jáde nítorí káwọn sójà má bàa kọlù wọ́n. Kódà ìwé ìròyìn Punch tó gbé ìròyìn náà jáde lọ́jọ́ kejì, ó fojú rí màbò, nítorí níṣe làwọn sójà ni wọ́n lọ ń kó ìwé ìròyìn wọn lórí igbá, tí wọ́n sì ń bà á jẹ́ tàbí dáná sun. Ìṣẹ̀lẹ̀ yìí mà bá Fẹlá lọ́kàn jẹ́ púpọ̀. Bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ fẹ̀hónú hàn lẹ́yìn tí wọ́n tọ́jú rẹ̀ nílé ìwòsàn, tó sì gbé pósí lọ sílé ìjọba orílẹ̀-èdè tí wọ́n ń pè ní Dodan Barrack tó wà lágbègbè Ìkòyí ní ìpínlẹ̀ Èkó. Ìtumọ̀ tó lápẹ̀rẹ̀ ni ò kí wọ́n gbé pósí èèyàn ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni inú bí Ọbásanjọ́ púpọ̀, ṣùgbọ́n tó ṣojú ayé tó sì pàṣẹ pé kí wọ́n ṣèwádìí àwọn tó lọ́ọ́ ṣe Fẹlá àtàwọn èèyàn níṣekúṣe. Lẹ́yìn ìwádìí àpọ̀pàǹdodo náà, Ọbásanjọ́ kéde pé kí wọ́n kì í ṣe àwọn sójà Nàìjíríà ló kọlu ilé Fẹlá. Ó láwọn sójà táwọn ò mọ̀ tẹnikẹ́ni ò mọ̀, ìyún unknown soldiers, ìyẹn àwọn sójà táwọn ò tiẹ̀ lè sọ ibi tán ti wá, àwọn ló ṣiṣẹ́ náà. Ábà táìmọ̀ àwọn sójà tó ṣiṣẹ́ náà ṣe á jẹ́ ìbéèrè lèyí làwọn ọmọ Nàìjíríà ń béèrè, tí ọ̀pọ̀ wọn sì kí ìpè mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni Fẹlá lọ fi ọ̀rọ̀ náà, ó lọ fi kọrin o, iyùn orin Unknown Soldier tí gbogbo yín mọ̀ bí ẹni mowó. Orin náà sì mì gbogbo Nàìjíríà tìtì nígbà tí Fẹlá tó kọrin Unknown Soldiers. Fẹlá kò dúró sórí èyí, ó tún pe ìjọba Nàìjíríà lẹ́jọ́ nípasẹ̀ agbẹjọ́rò mọ̀lẹ́bí wọn, èèyàn amòfin Túnjí Braithwaite. Kódà mílíọ̀nù 25 náírà, ₦25 million, ní Fẹlá lòun fẹ́ gbà lọ́wọ́ ìjọba Nàìjíríà, ṣùgbọ́n tí kò rí náírà kan báyìí gbà nítorí wọn kò jẹ́ kí ẹjọ́ òun lójútùú. Ìṣẹ̀lẹ̀ yìí mà pa Fẹlá lẹ́kún púpọ̀, pàápàá bí wọ́n ṣe ṣe ìyá ẹ̀ tó ti darúgbó níṣekúṣe, tí wọ́n tó fipá bá àwọn obìnrin tó wà nílẹ̀ láṣepọ̀. Yàtọ̀ sí èyí, ìkọlù ilé Fẹlá yìí ló fòpin sí Kalakuta Republic, tó jẹ́ ibi tí Fẹlá ti mú tó ti ń ṣèjọba rẹ̀, èyí tó ń bíjọba Nàìjíríà nínú gidi. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ní Fẹlá ní nítorí bí wọ́n ṣe ṣe àwọn obìnrin tó ń gbé orin lẹ́yìn òun níṣekúṣe, tí wọ́n tún ti sọ wọ́n di aláìní, ìyẹn wọn di aláìní lé lórí lẹ́yìn tí wọ́n dáná sun ilé òun, òun yóò fẹ́ gbogbo wọn lẹ́ẹ̀kan náà, tó sì jẹ́ pé ìdí rèé tí Fẹlá fi fẹ́ obìnrin 27, 27 women, lọ́jọ́ kan ṣoṣo. Ẹ̀yin ọmọ àsìkò yìí, bí ẹ bá ń gbọ́ pé Fẹlá fẹ́ ìyàwó rẹpẹtẹ lọ́jọ́ kan ṣoṣo, tí ẹ tó ń gbọ́ Unknown Soldiers tàbí Kalakuta Republic, ìṣẹ̀lẹ̀ tó bí àwọn ọ̀rọ̀ yìí ni agbéjáde yìí o. Fẹlá tiẹ̀ jẹ́ kó di mọ̀ pé kì í ṣe pé òun fẹ́ràn obìnrin ló ń ṣe fẹ́ àdúró obìnrin bẹ́ẹ̀ lọ́jọ́ kan ṣoṣo, ṣùgbọ́n tó ní àṣà Yorùbá ni pé bí àwọn obìnrin kò bá rí ilé gbé, tí wọn kò níṣẹ́, kàkà tí wọn yóò fi dìdàkudà sígboro, ó yẹ kókìnrin tó bá níwà nítòsí kúkú fẹ́ wọn ni. Ó ṣe pàtàkì láti jẹ́ kí ẹ mọ̀ pé ọdún 2012 ní gómìnà Babátúndé Fáṣọlá ló sọ Kalakuta Republic níbi tí wọ́n dáná sun di ilé àpèwáwò, èèyàn tó lóyìnbó ń pè ní museum fún àwọn èèyàn, tó sì jẹ́ pé àwọn aṣọ Fẹlá àtàwọn nǹkan tó ṣe pàtàkì níbẹ̀ ni ó wà níbi Kalakuta Republic yìí. Ọ̀sẹ̀ tó ń bọ̀ látò pàdé lágbára Olúwa. Títí dìgbà náà, a kò ní fìnira ló gbà ọ́. Ó dàbọ̀.